Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ àwọn ènìyàn.
I want to ask people,
Ṣé àwa là ń sin Ọlọ́run àbí Ọlọ́run ló ń sìn wá?
Are we the ones serving God or God is serving us?
Ọlọ́run kì í ṣe ẹran tá à ń sìn.
God is not a livestock that you can rear.
Ọlọ́run kì í ṣe ẹyẹ, kì í ṣe eku.
He is not a bird, neither is he a rabbit.
Ọlọ́run kì í ṣe ajá tá à ń sìn.
He's not even dogs that you can serve.
Ajá ẹranko nìyàn máa ń sìn.
It is livestock like that that you can serve.
Ọlọ́run ló ń sìn wá.
It is God that serves us.
Òun ló ń pa wá tó tún jí wa.
He kills us and resurrects us.
So tá a bá kàn sọ pé à ń sin Ọlọ́run.
If you say you are serving God,
So kẹ́nìkan ẹ máa sin Ọlọ́run.
For you to say you are serving God, you are just saying it for the fun of it.
Ọ̀rọ̀ ẹnu lásán ni. Ìgbà wo ni ìgbàgbọ́ dé ayé?
When did Christianity come to this world?
Ìgbà wo ni Muslim délé ayé?
When did Islam come into this world?
2,000 years ó lé díẹ̀ ni Christian dé.
Over two over 2,000 years ago was when Christianity came.
1,600 ó lé díẹ̀ ni Muslim dé.
And over 1,600 years is when Islam came.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé ní Ondo State wọ́n ti rí skull àwọn baba ńlá wa
Do you know in Ondo State, they found the skull of our ancestors that was backdated to 14,000 years ago?
14 thousand years ago? Ta ni àwọn yẹn ń sìn?
Who were they serving then?
Ta ni àwọn yẹn ń sìn?
Who were they serving then?
Agbárí tí wọ́n rí ní Ondo State yẹn,
The skull they saw in Ondo State, who were they and who were they serving?
àwọn wo ni wọ́n ń sìn? So ìjọ́ wo ni Christian dé?
So when did Christianity come?
Ìjọ́ wo ni Muslim dé?
When did Islam come?
Àwa gba ẹ̀sìn nítorí pé gbogbo ènìyàn ń gba ẹ̀sìn.
We accepted the religion because everybody accepted it.
Àwa wò pé àwọn ẹ̀sìn yẹn,
And now when we juxtapose, compare the religion,
gbogbo tó jẹ́ atọ́kùn wa nínú àwọn ẹ̀sìn méjèèjì,
all the things that we can point to in the Bible and the Quran,
Bible. àti Quran, òun ni àwọn governor ń gbé tán fi ń búra.
Our governors use it to swear. They swear them in with the Bible.
Òun làwọn president ń gbé tán fi ń búra.
The president has sworn in with the Quran.
Wọ́n lo Bible, wọ́n á lo Quran.
If they don't use the Bible, they use the Quran or vice versa.
Síbẹ̀síbẹ̀ kò sí ohun tó ń ṣẹlẹ̀.
Even at that, nothing is happening. There's no progress.
À ń kówó jẹ, ìyẹn ò jẹ́ kó dúró.
They embezzle money, it does not matter.
À ń bàlú jẹ́, ìyẹn ò dúró.
They are spoiling the country. The Bible does not stop them.
Ẹ jẹ́ n sọ fún yín.
Religion. Let me tell us.
Ẹ jẹ́ kí àwọn tó bá fẹ́ ṣe aṣíwájú wa,
And the Quran, and anybody that wants to be a leader, a politician, let them swear.
ẹ jẹ́ kó máa lọ búra. O lè máa sọ pé kí ni mò ń sọ.
You might be saying, "What's this pastor saying?"
Mo mọ ohun tí mò ń sọ.
I know what I am saying.
Ìwọ tó ń gbọ́ ló mọ tó ń gbọ́.
You listening might not know what you are hearing.
A gbé Quran, wọ́n fi búra.
We try the Quran. They swear with it.
Ẹ lọ wo bó ṣe ba gbogbo ìlú jẹ́.
Look at the way they are doing the country.
Ẹ gbé Bible.
You take the Bible.
Ẹ fi búra.
You use it to swear.
Ẹ wo bí gbogbo ìlú ṣe bàjẹ́.
Look at the way the country is.
Ẹ jẹ́ a lọ sí ìbíǹbí wa.
Now let us go to our own tradition, our culture.
Ẹ jẹ́ a lọ fún Ògún kọ́ lọ́ máa fi búra.
Let us give them Ogun to swear.
Kó máa lọ f'Ayélálá búra.
Or Ayelala or Shango.
Kó máa fi Ṣàngó búra. Ẹ jẹ́ àtúndàn yẹn wò.
Let us try that for some years.
Ẹ wà rí pé ìlú máa dára.
And you see that the country will get better.
Ìlú dẹ̀ máa tùbà.
And there will be tranquility in the country.
Ìwọ wá ń sọ pé onígbàgbọ́ ni ẹ́.
But you are saying you are a Christian.
Onígbàgbọ́ wo ni ẹ́?
What type of Christian are you?
Onígbàgbọ́ wo ni ẹ́?
What type of Christian are you?
Ìwọ tó ń fi tipátipá mú èèyàn.
You that you catch people by force.
Ìwọ tó ń ba tènìyàn jẹ́.
You that you destroy people's lives.
Ìwọ tó ò ní ọ̀rẹ́.
You that you have no friends.
Ìwọ tó ò fẹ́ràn ènìyàn.
You don't even love people.
Ó wá ń pèrè ẹ lónígbàgbọ́.
You call yourself a
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tá à ń rí sínú wa ń dùn kò ní dìbànújẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Èyí tá a fẹ́ gbé yẹ̀wò lọ́jọ́ títí òní, mo mọ̀ wípé ẹni tó bá mọnú rò, ọpẹ́ ló yẹ kó máa dá, torí wípé kí ni àwọn ọmọ káàárọ̀ oòjíire a rí eléyìí 10 years ago, 20 years ago, 30 years ago. Ṣáwa náà ni, ṣágbára wa ni, àwa náà kọ́, Elédùmarè ni. Ara gbígbàdúrà wa leléyìí wípé wàhálà wa sẹ̀, wípé a ṣe wàhálà yẹn, èmi àti yín ni, wípé a pariwo lọ́tùn, a pariwo lósì, a níran wa sẹ̀, a láti bọ́ nínú oko ẹrú. Wọ́n ní bẹ́ẹ̀ yóò ṣe, bóyá èyí tó bá ju yẹn lọ ni ò bá ṣe. Tó bá ń gbàdúrà ńgbà míì, ò mọ ibi tádùúrà yẹn tó máa já sí, ó máa já síbòmíì ńgbà míì, ẹ̀rù máa bàyàn ni pé ah, Ọlọ́run Elédùmarè ó máa tóbi lọ́ba o. Òun ni eléyìí tá a fẹ́ gbọ́ yìí. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, mọ̀ wípé tẹ́ ẹ bá wò ó tán, onílàákàyè tí ò kì í ṣe alábòsí, òun náà á gbójú sókè, á rò wípé pẹ̀lú nǹkan tárábìnrin yìí sọ, pé téèyàn bá ń gbàdúrà ńgbà míì, ṣé ó mọ ibi tó lè já sí? Ṣé ìwọ mọ̀lá ni? Àìmámọ̀lá yẹn, òun ni eléyìí. Ẹ máa bá mi ká lọ. Let's go there.
Gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́, tó yẹ pé àwọn Fúlàní ló ń jọ governor gan ní Ìlọrin gan báyìí sìn.
Same thing dẹ̀ ló ń ṣe fún wa lọ́wọ́ báyìí nísìnyí. Ẹ béèrè question kan lọ́wọ́ àfa kan lẹ́ẹ̀kan pé kó dárúkọ nǹkan márùn-ún tí Mohammed ṣe tó jẹ́ dáadáa. Ẹ̀yin náà ẹ̀wọ̀n nǹkan tó ń sọ, ẹ̀wọ̀n sọkúsọ tó ń sọ. Ẹ dẹ̀ ní òun ló dáa jù, ẹ̀hún níwà ẹ̀ dáa jù. Èèyàn tó ń pààyàn, tó ń rape, ká ní kò ń ṣe pé àwọn èèyàn mi ò ní ọpọlọ. Ẹ jọ, ṣé ìyẹn ò tó róònù? Àwa gbẹ́sìn tí wọ́n dán ní tiwa ni ò dá, tàwọn ló dá. Ẹ ṣe jàre, nǹkan tí mo fẹ́ àdìmọ́ ni ẹ jàre.
Alright, ẹ ṣé gan, Mr. Ogedengbe, ẹ ṣeun.
Wọn lè wá sókè, wọn lè wá sókè. Ìdààmú ti bá wọn, orí wọn ti ń gbára wọn báyìí. Olórí burúkú àti òfò àti àdánù ló máa bá aṣíwájú wọn Muhammadu níbi tó wà àtàrà àwọn aráalé rẹ̀. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa wà alright. Ní àtàyè táyé tó ti ń pariwo àwọn ajégún wà, àwọn akádì, gbogbo wọn gbà tó ń pariwo pé ẹ paná adẹ́bọ, ẹ pa wọ́n, ẹ ṣe kinní kan, ẹ dọ́ta sí wọn. Kò sẹ́nibọ̀dì tó ń sọ pé wọ́n ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Olórí burúkú àfà kan wá ń wá sókè níbà, ó sọ pé ẹ wọ́n ń bẹ̀sìn àwọn jẹ́. Kò ní dá fẹ̀yìn àtẹ̀sìn yín, ẹ̀sìn yín àtẹ̀yìn gan àti Muhammed àti Allah, ẹ máa jóná dànù ní àbó lórí burúkú ní yàrá ya wọn ni. Ẹ máa báṣẹ́ lọ jàre. Ẹ má jẹ́ kẹ́rù bà wá ṣẹ́ gbọ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tẹ̀mí tó ṣọ̀ fẹ́mi ni pé we are winning more than them. Wọ́n mọ̀ pé wọ́n ti ń lose. Àwọn tán ti ń kò nínú ìgbèkùn yìí, wọ́n pọ̀, but wọ́n lè wá sókè wá sọ̀rọ̀, torí tán bá ti rí wọn tán wá sókè báyìí, inú DM wọn náà lọ straight, wọ́n lọ ń chat wọn up, because olórí burúkú ni wọ́n máa dún kòkò mọ́ wọn. So ẹ fi wọ́n lẹ̀, wọ́n ń lose bigally. Àti wo scores yẹn ọlọ́ 0 to 100 ni wọn kò sórí wọn bẹ̀. Kò ní dáa fún àwọn ará Mẹ́kà, wọ́n máa ṣòfò ni. Ẹ máa kárí ọjà rẹ, ẹ̀yin tèmi, ẹ kú iṣẹ́.
Ṣé kí n bọ́lẹ̀? Mo notice ìgbà tí mo ti wá sókè ní ìsìn, àwọn àáfàá ò wá mọ́ ọ. Ṣé kí ìyàwó àlà drop kí n máa.
Ẹ wọ́n ti rí pé ìyàwó aláàtí tó máa fọ ẹ̀pà lá.
Mo notice o.
Lọ kírun ni wọ́n lọ kírun. Wọ́n lọ kírun ni.
Òyìnbó tẹ́gùn wọlé yẹn ti pọ̀ jù.
Wọ́n lọ kírun, wọ́n lọ kírun ni.
Má bínú o.
Wọ́n lọ kírun.
Ẹ dúró síbẹ̀ jàre, àwọn tí wọ́n bàjẹ́.
Wọ́n á máa wí pé káwọn ọkùnrin yí mi mọ́lẹ̀ gan, ṣé kò dájú kóbìnrin wá yí mi mọ́lẹ̀ lọ? Ah, obìnrin, ah.
Ẹ kọ́lẹ̀ gbogbo lé o. Kò ní bàjẹ́ fún wa o. Ibi tíṣẹ́ dé yìí kò ní rẹ̀ wá o. Ayé ò dẹ̀ ní rí wa mú. Ṣe ráwọn people yẹn, ẹran ni wọ́n. Ó kàn máa ń dùn èmi, ó máa tí bá wà ní comment section gbà, mo kàn máa ń wo fíìmù wọn báyìí máa ń ṣe ni, because ọ̀rọ̀ òṣì ló ń sọ. Báwo lẹ máa pe Allah fún wa lọ́lọ́run? Ń pẹ́ Allah lọ́lọ́run nínú Kúránì yìí, nǹkan tó ti kọ láti 1,000 years náà ló ṣì wà ń bẹ̀, kò sí nǹkan míì tó yàtọ̀. Ṣọ́lọ́run ọ̀rọ̀ kan yẹn náà ló wá sọ, kò ẹ̀ Ọlọ́run Elédùmarè kò exist mọ́. Tó Allah yín ni ọ̀rọ̀ Kúránì àtọ̀rọ̀ ìwé kejì Báíbù, kò sọ̀rọ̀ Ọlọ́run kankan ń bẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ìlú wọn, bó ṣe ń ṣe èèyàn ló dẹ́sìn ilẹ̀, bó ṣe ń ṣe ìlú tiwọn ni. Àwa níṣe tiwa tá à ń ṣe tó dẹ̀ pé wa, tó dẹ̀ wá òkè, because lẹ́nu ijọ́ mẹ́ta ìlànà Kwara yìí lọ́kẹ́ jáde lọ ní wọ́n ti fẹ́ pa àwọn tán. Mo ní Ọlọ́run máa pa yín tán náà ni, because kò sí nǹkan tẹ́ fẹ́ fi jà. Ó yẹ kẹ́ lè gbé Kùránì jáde ń sìn, kẹ́ lè máa fi defend ìbọn àbí kẹ́ máa fi jà. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi jà. Tó bá lọ sọ́dọ̀ bóyá babaláwo àbí èèyàn kan, tó bá wo iṣẹ́ fún ẹ, nǹkan tó bá wò ń sìn, tó bá tún padà lọ after bíi 2 hours àbí second day, nǹkan míì ló tún máa rí. Ìyẹn ni ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run. Ó ń ṣe Quran tó yẹ pé ó máa sọ pé lámì alídí jẹjẹ òkòṣà ló wà ń bẹ̀. Ìyẹn náà lọ́yìí ń sọ láti 1,000 years. Ẹ nà ẹ jẹ́ ká gbé sílà káyè náà. Ọlọ́run tó dá China, tó dá Korea, tó dá India, tó dá oríṣiríṣi ìlú, ẹ wá sọ fún wa pé ìlú kan ló máa jókòó sí. Ṣé ẹ sọ fún wa pé Ọlọ́run ṣàbòsí nìyẹn? Ẹ sọ fún wa pé Ọlọ́run àwa tún fẹ́ pè á fẹ́ pé Ọlọ́run tẹ̀yìn pè lọ́lọ́run tí ò dẹ̀ ń ṣe Ọlọ́run. Allah ò kì í ṣe Elédùmarè tiwa, torí gbogbo nǹkan láti fi rí pé wọ́n yàtọ̀ síra wọn gédéǹgbé. Ẹ ní kí n kọjú síbì kan, ibì kan ni mo gbọ́dọ̀ kọjú sí, èdè kan ni mo gbọ́dọ̀ fi bá a sọ̀rọ̀. Ìgbà tọ́lọ́run mọ̀ tó dá mi lédè Yorùbá, ó yẹ kó mọ̀ pé ó yẹ kóun dá mi sílẹ̀ Lárúbáwá ń gbà yẹn. So ìyàtọ̀ wà. So àwọn people yẹn, tó bá ti fún wọn bóyá bíi 10 minutes tó ti rọ́rọ̀ gidi sọ, ẹ já ẹlòmíì bọ̀. Ẹ worú ọ̀dẹ̀ Àlímù àbí kí ló pe rẹ̀ yẹn, tẹ́ pé kínní ó kàn ń wíwìí kúwì ni, kò rí question ẹyọ kan down, kò rí nǹkan ẹyọ kan kà, ó tún báyàn argue. Ókè, ó ní wọn ọ̀ka dáadáa, ìwọ ká tiẹ̀, ò rí nǹkan kan kà. Sọ́kọ̀ máa ń sorí burúkú ṣe rádaràda ni. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ń lose. Àwọn ò fẹ́ fẹ́ anybody o. Nàìjíríà làwa wà, àfọ́ fún anybody wọn.
Pé kinní àdúgbò tá à ń gbé gan bí wo mi ì tí ì rí ìkọ̀ọ̀kọ́nù wọn tó lè lórí òun yìí pé kinní àṣemọ́ àṣemọ́ náà ni ó dẹ̀ lè ní kí ló dé tí mo fi ṣe mọ́. Inú mùsùlùmí lọ́bí àṣe ẹ̀sìn òṣì yẹn mọ́, àṣemọ́ náà, àṣemọ́. So ẹ ṣe, ẹ lè gbé mi bọ́lẹ̀ jàre. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ká wá kó wá sókè kó.
Ṣé ń gbọ́ mi? Ẹ káàsán. Àmì ẹ kú àsìkò yìí. Tẹ̀lé program yìí bọ̀ láti bí advert tó bí 3 months tí mo ti ń wà pẹ̀lú yín, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé mo ráyè wọlé lénìí. Ṣe rí nǹkan tẹ́mi kàn rí sọ, ń fẹ́ rí sọ láàárín yẹn ni pé àwọn baba ńlá wa, àwọn náà ti gba gbogbo wọn láàyè, torí gbogbo wọn náà, àṣírí tán ń lò, ọ̀dọ̀ àwọn baba ńlá wa náà ti rí gbogbo ẹ̀gbà ní àwọn àfáà tó ń sọ kátàkátà yẹn. Nǹkan tẹ́mi kàn rí sọ láàárín yẹn ni pé torí inú mùsùlùmí náà bí èmi náà sí, ibẹ̀ mo dàgbà sí, bọ̀ èmi náà ti ń fòye gbé tipẹ́tipẹ́ pé gbogbo. Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello?
Adákẹ́ ni.
Ẹ̀hẹ́, èmi náà ti ń fòye gbé tipẹ́tipẹ́ pé gbogbo àwọn ìwòsàn tábà dé tábà, torí èmi tẹ̀ ń rí yìí, nígbà kan wọ́n ti sọ mí látàrí tó jẹ́ pé mo dẹ̀ ní àfáà ńlá.
Ẹ ok, yeah, no.
Mo dẹ̀ ní àfáà ńlá tó jẹ́ pé wọ́n, ìyá mi ń gbà yẹn, kí ìyá mi tó kú, wọ́n gbé mi lọ sọ́dọ̀ àfáà yẹn, wọ́n wójú tí ẹ̀ tì, tó jẹ́ pé ọ̀dọ̀ bàbá àwọn babaláwo náà ti bá yọ gbogbo ata tán sọ mí nígbà yẹn. So látìgbà yẹn náà lèmi náà ti ń wò pé ẹ̀sìn yìí kò jẹ́ bákan bákan já, ó kò nílàákàyè kankan nú, wípé kẹtúbọ̀ máa, Ọlọ́run àtúbọ̀ máa fún yín lágbára, okun àtagbára. Ms bàbá olówó Èkó, ọba lọmọ àti bàbá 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 àtàwọn àǹtí mi tó wà nínú gúrùpù yìí, Ọlọ́run àtúbọ̀ máa fún yín lókun àtagbára. Ẹ ṣé gan. Mo kàn ní kémi náà tún bá yín dá sí ni. Ẹ ṣé, mo bọ́lẹ̀ báyìí.
Afghanistan, àṣírí ń tú everywhere, àṣírí ń tú. Gbogbo èèyàn lórí TikTok yìí ló ń sọ̀rọ̀ nípa Islam.
Hello?
Ẹ wá sókè.
Gbóhùn sókè.
Yes. Ẹ káàsán, ẹ kú ètò, ẹ kú kó lè dà. Ó rà pé ìgbìyànjú tí mo rò bí a lè ṣe ni pé àwọn people yìí, wọn really mọ bí a foundation nǹkan tá actually ń sọ, wọn really understand dáadáa. Bí èmi ti ṣe ń notice látìgbà tí mo ti ń follow program yìí, ṣe rí, ẹ̀yin aráalé mi tí ẹ̀ ń gbọ́ wa, ó fẹ́ dàbí pé púpọ̀ yín, gẹ́gẹ́ bí bó ṣe rí nínú bí a Bible nu Quran, ẹ believe pé bóyá bí Israel àti bí Asadi gbogbo aláwa tàn ta tàn wá ta fi wá pọ̀, bó ṣe kọ sí Bible pé àwa di wọn, àwa pọ̀ fi different nations. Irọ́ ni o, irọ́ ni o. Ṣe rí, tẹ bá ṣe ojú ti là, exposures ti wà, tẹ bá fúnra yín gbá research. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbá research fúnra mi, I am very very disappointed in myself ní pé báwo la ṣe máa really dúró ká bíbí kọ́ máa kún gbogbo ọ̀rọ̀ sí wa lórí. Ṣé mọ̀ pé láyé ìgbà táwọn tó tẹ̀ ń sọ Abraham, Solomon, gbogbo ẹ̀ yìí, àwa fúnra wa gan nílẹ̀ Yorùbá àti wà in existence, àti wà láyé. Like, báwo la ṣe máa wà láyé táwa in existence tó dẹ̀ máa dárúkọ everything, ilé ayé, gbogbo èdè tó máa ń lò yẹn, ilé ayé, gbogbo ẹ̀? Ìyẹn ò mí pé gbogbo wa ló ń sọ, ìyẹn ò mí pé gbogbo wa ló ń bá wí, torí pé ẹ ti rí pé wọ́n kọ́ síbẹ̀ ilé ayé, all over the world. A ti wà in existence. Ṣé mọ̀ pé nígbà yẹn, ibi tó bá rí dé ló máa ríran dé, o ò lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní apá àbì kan. So tó bá pera ẹ ní pé ara yín nìkan ni world, ìyẹn ò míì pé àwa ti ní nǹkan tá à ń ṣe. Ok, báwo lẹ ṣe máa rí pé a ti ń jẹun, a ti ń bímọ, a ti mọ bá ṣe ń súnmọ́ ara wa, a ti mọ bá ṣe ń wọ aṣọ, a ti mọ bá ṣe ń gbogbo ẹ̀, ẹ̀ dẹ̀ wá ní believe pé àmọ́ nǹkan tó ń jẹ́ Ọlọ́run, àbí àmọ́ kankan tá à ń pè, àmọ́ pé nǹkan kan dá wa? Kó wá jẹ́ pé ní century kan, Ni àwọn kan ṣẹ̀ṣẹ̀ wá mú àlàyé bọ́lá ń ṣe jẹ́ fún wa. Ẹ gbé Quran sẹ́gbẹ́ pẹ̀gbẹ́, ẹ jẹ́ ká ro orí wa kẹ̀dẹ̀ gba research. Ṣèbí inú Bible náà ni kíní tí ń rìn kiri tó ti jam Egypt, tẹ́bi tí ń pa wọ́n kiri, Abraham tó ti jam Egypt pé ah, àwọn eléyìí ní oríṣiríṣi nǹkan tó tó yìí. Ó tún òun ló tún kọ́kọ́ parọ́ o, ìyàwó òun, àbúrò òun ni o, kò ń ṣe ìyàwó òun o, tó fi kó nǹkan fún, tó fi kó lọ. But all of a sudden Egypt kọ́ ó kọ̀ lálẹ́ wò nú Bible with no explanation, nothing. Ó kọ̀ akọ̀dédé rí Egypt. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni a ti wà dáadáa, a ti ń jẹ́ nǹkan àrọ̀ jíire wa, a ti ń ṣe nǹkan tá à ń ṣe. Kò ń ṣe pé bóyá àwọn ọmọ Israẹli yẹn àwa wọ́n bí wa wá pọ̀. Ẹ má gbogbo nǹkan tó kọ sínú Quran àti Bible. In fact, Quran ọ̀hún gan-an, gbogbo àwọn tó kọ, wọn ò mọ Muhammad, wọn ò bá ṣe, wọn ò bá jẹun, wọn ò bá gbé. Mo dẹ̀ fẹ́ sọ nǹkan kan fún yín o. Ẹ̀ ń wá worried nípa àwọn MS bàbá, ẹ̀ ń wá worried nípa àwọn olówó Èkó. Àwọn tó yẹ kí wà worried nípa ẹ̀ ti pọ̀ jù. Gbogbo ojú ti là. Amẹ́ríkà ń ṣe gbogbo research tiwọn láti mọ bó ṣe máa dismantle Muslim. Àwọn British ti ń ṣe tiwọn bó ṣe máa dismantle Muslim, because wọ́n ti rí pé majority of àwọn kan tó ń teach nínú Islam, it is nonsense. Ṣèbí wọ́n ti ń sọ́n sìn pé wọ́n tún ti ń gbá research sí pé Mecca yẹn gan, wọ́n create Mecca yẹn ní pé torí bó ṣe ròyìn Mecca nínú kíní, kò ń ṣe bí Mecca ṣe rí sìn ni. Omi tọ́nà máa ń mu yẹn, wọ́n ní wọ́n ti tú àṣírí wọn pé wọ́n pass omi yẹn fúnra pé Jordan lọ ti lọ mú omi yẹn. But àwọn Westerners, wọn ti confirm, because àwọn Westerners náà, they were tired of you guys. Conquest lẹ́ ń ṣe. Ìjà máa ṣẹlẹ̀ láwọn ìlú yín tẹ pẹ̀lú àwọn family yín. Ẹ ní gbá wọn as asylum, ẹ ní gbá wọn rárá as asylum. Ẹ máa tì wọ́n sí UK, ẹ máa because ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Islam is political movement. Kò sí. Ẹ sọ spirituality kan tó wà ní Islam fún mi. Ẹ fi tàwọn àáfàá Yorùbá tó ń tẹ yanrìn, tó ń tẹ gbogbo ẹ̀, àwọn tó ń ṣe Islam gidi gan láwọn ìlú Arabia yẹn, ẹ sọ nǹkan tó ń jẹ́, ẹ sọ spirituality tó ń jẹ́ nínú Islam fún mi. Kò sí. Ẹ lè sọ anything nípa spirituality Islam fún mi. Ẹ dẹ̀ máa wo gbogbo ẹ̀yà everybody tó wà nílé ayé yìí, Yorùbá ni o, àwọn Chinese ni o, àwọn monk ni o, ẹ wo gbogbo ẹ̀yà everybody. Everybody ló ní spirituality ti tiẹ̀, everybody ló ní bó bí nǹkan ṣe bó ṣe dá wa lélẹ́yìí o, bọ́lọ̀ ẹni tí Ọlọ́run àbí whatever tó bá ń pe ẹni tó ń lead wọn, nǹkan bó ṣe ní ká ṣe máa ṣe. Everybody ló ní ti tiẹ̀ pátápátá. Àwọn ẹ̀sìn méjèèjì ní ìkan Russia fẹ́ máa ti gbogbo ẹ̀ kí gbogbo ìlú di Christian, kí gbogbo ìlú di Muslim. Tẹ́ bá ti mọ foundation yẹn ń pé nígbà Muhammadu, àwa ní kárọ̀ jíire wa, àwọn babalá bàbá wa náà ti wà láyé, but ẹ lè ever rí wa nínú Quran, ẹ dẹ̀ lè rí wa nínú Bible, because wọn ò ṣe lọ́dọ̀ tiwa, àwa náà ṣe àdẹ̀ ṣe lọ́dọ̀ ti tiwọn. Ibi tí wọ́n ṣe dé ní Africa ilẹ̀ tí ń rí Egypt, Ethiopia, torí pé wọ́n ṣe dé bẹ́ẹ̀ ni. Kò ń ṣe pé àwa ò sí láyé, because mo máa ń bá ọ̀pọ̀lọpọ̀ nù wọn sọ̀rọ̀, ó máa ń dàbí pé ibi tọ́pọlọ wọn tó limit sí náà, believe pé àti Israel láti fẹ̀ wá láti wá làánà lọ ti torí bọ́ ṣe kọ́ Adam and Eve, ó bílẹ̀, ó bílẹ̀, ó bílẹ̀, gbogbo àwa pọ̀. Irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá lọ ṣe DNA yín sìn, ẹ lè rí DNA Israel lára yín. Ẹ̀yin Christian máa pera yín ẹ̀ àwọn ọmọ Israel, àwọn ọmọ Israel. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ojú ti là. Tẹ́ bá lọ wo platform àwọn, tẹ́ bá lọ platform àwọn Westerners náà sìn, wọ́n fẹ́ di ẹ̀sìn wọn mú, wọn ò fẹ́ Islam, because wọ́n ti mọ̀ pé plan yìí ni pé kẹ́ take over ìlú àwọn ni. Tẹ́ bá fi mọ̀ pé Islam is a politic movement ni pé ẹ lè thrive láti gbé Sharia law yín yẹn. Ẹ lè thrive tẹ́ bá ti lè establish Sharia law yín sí any nation. Ẹ lè thrive ń bẹ́ẹ̀. Ìyẹn lè ṣe rí àwọn Muslim Nàìjíríà, ẹ̀ ń ti Sharia law sí president, ẹ̀ ń ti sáwọn governors. Why? Kí ló dé lórí ilẹ̀ wa? Kí ló dé ń tì sí wa? Ibi tí Sharia law yóò bá ti thrive, ẹ lè function, because it's political movement. There's nothing spiritual in Islam. It's a movement. Kó tó ṣe sọ pé cult ni, cult ni. Ṣé wọ́n bíyàn kan dání sí Amẹ́ríkà kó ní pé yàn kan jẹ máa gé owó ẹ̀ nípa ẹ̀ torí Muslim ni ẹ́? Kò possible. Ara máa ń ta wọ́n pé àwọn ò lè function. Nǹkan tó ṣe máa ń push, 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 push nìyẹn. Kílẹ̀ wá ń sọ?
Kílẹ̀ wọ́n ní kẹ́ dárúkọ nǹkan márùn-ún tí Muhammad ṣe, ẹ̀ ní rí nǹkan kan sọ because kò sí nǹkan kan tó ṣe. Ojú gbogbo ayé ti là o, ojú gbogbo ayé ti là. Every nation, every ẹ̀yà, gbogbo ẹ̀yà pátápátá yàtọ̀ sáwọn Arab, everybody tí wọ́n bọ́ ṣe máa dismantle Islam. Ẹ lọ gbá research, everybody wọ́n tí wọ́n bọ́ ṣe máa dismantle. Ẹ wá ń wọ́ọ̀dì pa àwọn MS Baba, ẹ tẹ̀ tí mọ̀ kankan, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní MS Baba. Ẹ fún ẹ ṣe tẹ fún mi láyè jàre kí ṣe dúró for now.
Alright, ẹ ṣeun gan, Mr. Red Lion. Mr. Owóyẹlé, ṣé Muslim ní? Mr. Owóyẹlé, ṣé Muslim ní? Ok, Allah wife, ẹ fún wa lecture. Ẹ kí Allah wife sì fún wa lecture. Àwọn ẹ̀yin èèyàn wa, àwọn àṣírí kan wà nílẹ̀ wa àti ìfẹ́ sọ̀rọ̀ báyìí. Ó ti yé yín, àti ìfẹ́ bẹ̀ báyìí. Allah wife. Ok, Mr. Owóyẹlé, ṣe wà ń bẹ̀ sẹ̀? Mr. Owóyẹlé, ẹ sọ̀rọ̀ náà, ti tan mic náà. Owóyẹlé, tẹ bá ń sọ̀rọ̀ àgbọ̀yìn o, bóyá kẹ gbóhùn sókè o.
Quest.
Step by step, step by step. So Mr. Àpèrire, ẹ tan mic.
Ah, ilẹ̀ Yorùbá yìí á gbé gbogbo wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ àtàwọn alákatakítí o. Mo rí fídíò bọ̀bọ̀ kan tó ní tó lóun tú àṣírí yín nǹkan kan. Ṣé ẹ ti rí àtìlẹ́ fídíò yẹn lórí ìyẹn, Just Me àbí kí ló lóun jẹ́ yẹn, tó tí ó bọ̀bọ̀ tó gbé arúmì báyìí?
Ẹ fa àwọn ọmọ yẹn lé, àwọn ọmọ yẹn lé. Àti ọmọ yẹn tó bá fẹ́
Ẹ̀ tó ró
wọ́n lọ arrange àti fún wọn ní option tó bá fẹ́.
ó wá ó ló Ok, ó lóun ti lọ gẹ́ẹ̀tì ibi tẹ́ ti máa ń tú àṣírí pé irọ́ lẹ̀ ó ṣáà ń sọ kátàkátà bẹ̀ tẹ́ni tó bá ní làákàyè á ti mọ̀ pé irọ́ ló ń pa. Ṣé mọ̀ pé àwọn pípù yẹn, mi mọ nǹkan tí èèyàn lè fi ọ̀rọ̀ wọn wé. Nǹkan tó wà glaring sí gbogbo èèyàn, gbogbo èèyàn ti ń rí báyìí, still náà wọ́n á dẹ̀ tún ṣe máa ṣùṣì bí ẹran aṣẹ́wó nígbà tẹ́ ní pé ká ilẹ̀ ẹ wo, mo ń kí yín gan púpọ̀ púpọ̀ púpọ̀. Torí mo ti jáde lọ, mo máa padà dé sí, mo tún rí pé ṣe wà live, mo sọ pé kémi náà send request káwa náà wí gbólóhùn kan. Látòrí ọba lọmọ ìwàlẹ̀sìn, olówó Èkó, bàbá bàbá ni gbogbo gbogbo wa pátápátá tí à ń torí ìjà tá ń jà, ìjàngbara láti gba ilẹ̀ Yorùbá lẹ̀ kó má dàbí tilẹ̀ Haúsá ni, torí pé àwọn Haúsá ń sìn, Fúlàní ló ń ṣe gbogbo nǹkan níbẹ̀, 90% àwọn Fúlàní ni. So tábà wá tún wá ṣe ń ta pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí, pẹ̀lú gbogbo àwọn nǹkan tẹ̀ ń mú kalẹ̀ yìí sí iná ọdún náà kò rọrùn ná, because nǹkan tán ti ń tán, ibi tán ti ń máta sẹ́nu ni, and nǹkan tán ti ń ṣe for years. Even láàrin family wa gan, èmi mo ti gbé program yìí débẹ̀ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn program yìí tẹ̀ ti ṣe, mo máa ń jù sí wọn bẹ̀. Ìjà tán nìkan ń bá mi jà, but àwa ò send, àdẹ̀dákẹ́, àdẹ̀ ń jẹ́ kó máa yé wọn pé bọ́n ṣe ṣe tí wọ́n kó gbogbo àwọn àṣìṣe tí àwọn tí wọ́n gba ẹ̀sìn yẹn lọ́wọ́ wọn nípìnlẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, tí wọ́n mọ̀ ń pé wọ́n fi jújú, wọ́n fi bo àwọn lójú ni, pé èdè lásán òun ni wọ́n fi ń tú wọn jẹ. So ìyẹn ni èmi kàn máa kí yín ni, mi ní nǹkan tí mo fẹ́ sọ púpọ̀ jù, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà lẹ ti sọ. Olódùmarè á túnbọ̀ máa ṣàtìlẹ́yìn fún gbogbo wa lápapọ̀. Lágbára Ọlọ́run, lágbẹ́ bó ti wù kó rí, bó ti wù kán ṣe tó, ilẹ̀ Yorùbá máa bọ́, á bọ́ pátápátá lọ́wọ́ àwọn afẹ̀sìnmúnisìn yìí, torí pé gbogbo wa náà láti ṣẹ̀ ń rí. Tó bá jẹ́ àwa tó máa ń ṣe sample kan fún wọn pé Ọlọ́run ò lẹ́sìn, Ọlọ́run ò béèrè pé kò sin òun. Tó bá jẹ́ pé gbogbo àwọn bí wọ́n ṣe ń sin Ọlọ́run tó nílùú fi ń dáa ní Nàìjíríà ló yẹ kó dáa jù náà láfíríkà. Mi lè sọ níyà yóò bẹ̀ ní last year, nígbà tí wọ́n wo ìlú tó ń sin lọ́run jù ní láfíríkà, Nàìjíríà ló wà ní second níbi ibi tí mosque àti church ibi tó pọ̀ sí jù, Nàìjíríà ló wà ní second. Ibẹ̀ náà dẹ̀ ní poverty pọ̀ sí jù.
So tó bá jẹ́ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run àjèjì tí wọ́n mú wá fún wa yẹn, bẹ́ẹ̀ ló ṣe láàánú tó ni, kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ náà. But still, wọ́n lẹ́ni máa gbọ́ á gbọ́, ẹni tí ò sì ní gbọ́ ò ní gbọ́. Ẹlòmíì ó ṣàfẹ́ dénú kòtò kó tó mọ̀ pé irọ́ làwọn people yìí ń pa fáwọn. Tí tá a bá ń sọ̀rọ̀ nígbà mi, wọ́n á ní ẹnìkan kọṣẹ́ ojú wọn ni mo ṣe máa gbé iṣẹ́ bí àtún kọṣẹ́ rí, kò ní dá fáwọn méjèèjì. So ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, àá dẹ̀ máa ṣamọ̀nà wa bá ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Èmi kàn máa kí yín ni pé okun àtagbára tẹ́ fi ń ṣe àti àwọn àyè tẹ́ ń fi sílẹ̀ tẹ́ fi ń ṣe yìí, ẹlẹ́dàá gbogbo àwọn èèyàn tí ẹ ń pè padà bọ̀ wálé, tí a dẹ̀ ń gbà kúrò lóko ẹrú, torí pé Yorùbá ní pé wọ́n ń gbọmọ adìyẹ lọ́wọ́ kú, ó ní wọn ò jẹ́ kóun lọ àkìtàn lọ́jẹ̀. Wọ́n tún ní òròmọdìyẹ, wọ́n ní kò máa wòdì pé yẹ ló máa ṣá. Irú ẹ̀yin tẹ́ ti ka kínní, tẹ́ ka tinú tẹ̀yìn, gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ pátápátá, èmi gan fúnra mi máa ń dọ̀tí ẹ̀ sílẹ̀, tó yẹ pé máa ń padà ń sọ fún àwọn èèyàn pé ìyàwó náà lọ ṣe báyìí. Nígbà tó bá kà, tó bá rí pé bẹ́ẹ̀ náà ló ṣe rí, wọ́n á tún ṣe máa wá àwáwí ibú náà ni. So pẹ̀lú ẹ̀ náà, àníjáwọ́. Ọlọ́run á dẹ̀ máa bá wa ṣe lágbára Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe àtàwọn àyè tẹ́ ń fi sílẹ̀ yìí, Ọlọ́run á máa bá gbogbo wa di. Ẹlẹ́dàá gbogbo àwọn èèyàn tá à ń pè padà bọ̀ wálé yìí, nígbà tí Nàìjíríà náà, nígbà tí ìlú wa, ilẹ̀ Yorùbá lápapọ̀ tó bá dáa, wọn ò ní Fèmí àti yín ṣàwátì. Àwa náà lè fọwọ́ sọ̀yà wípé àwa náà nípa tá a kó nípa ìṣí àwọn èèyàn lójú, ìpè àwọn èèyàn padà bọ̀ wálé kúrò lọ́nà àánú wá sí ọ̀nà òtítọ́, láti jẹ́ kó mọ̀ wípé Ọlọ́run tó dá wa kò lẹ́sìn. Culture and tradition òun lọ́lọ́run bá ní, òun sì ló fún wa. Àwa ló fún ní gbogbo ní Nàìjíríà. Nǹkan tó fún wa ní ilẹ̀ Yorùbá ń bí lásán, kò fún ìlú míì ní wọn kọ́tà tí wọ́n dẹ̀ ń gbádùn bọ̀, nítorí pé wọ́n ti brainwash ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn tí wọ́n extend ẹ̀ sórí tiwa. Àwa kankan náà tún ti ń extend ẹ̀ lọ sórí ọmọ, but àwa ò sí nínú wọn, torí àwa ti já. Àwọn tó dẹ̀ súnmọ́ wa náà, à ń já wọn. Lágbára Ọlọ́run Lódùmarè, gbogbo àná la máa jọ jáde làwọn ọmọ àwọn oníjàjákújá o, ìjà síbi rere ni gbogbo wa máa jọ já sí lágbára Ọlọ́run. Mo kí yín púpọ̀ púpọ̀, mo kí yín púpọ̀ púpọ̀. Ọlọ́run Lódùmarè àtúbọ̀ bá mi kí yín. Ẹlẹ́dàá gbogbo àwọn tẹ́ ń yọ nínú oko ẹrú náà á dẹ̀ máa ṣàtìlẹ́yìn fún yín ní gbogbo ọ̀nà, á dẹ̀ máa pèsè fún yín, torí kò rọrùn. Gbogbo àwọn àyè tẹ́ ń fi sílẹ̀ yìí, lágbára Ọlọ́run, ẹlẹ́dàá gbogbo àwọn tẹ́ ń yọ lóko ẹrú yìí á máa pèsè fún yín, á máa bá yín dí àwọn àyè yẹn. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ kínní, àbámọ̀ pé kí ló mú mi ṣàwọn nǹkan yìí, Ọlọ́run ò ní jẹ́ kó tọ́ sí gbogbo wa lápapọ̀ lágbára Ọlọ́run Lódùmarè. Mo kí yín o, mo ṣe làbọ̀rú ẹ̀ làbọ̀ yìí fún gbogbo wa lápapọ̀. Mo ṣe gbó atọ́ gbó atọ́ fún gbogbo wa o. Olódùmarè á wà pẹ̀lú wa.
Ẹ ṣé gan.
English, ẹ lè bá mi tú ní Yorùbá. Wọ́n ní pé Islamist preacher who backs smex with slaves banned from touring UK. So preacher kan wà, ó lọ ṣe dáwà mi ìmọ̀ bí mo máa pè ní Lárúbáwá, ní Yorùbá. Ó lọ ṣe dáwà, ó wá ń sọ̀rọ̀ nípa Quran chapter 4 verse 24, tó sọ fún àwọn Muslim pé tó bá ti lọ ja ogun o, wọ́n lè kó àwọn obìnrin ìlú yẹn, wọ́n lè dó wọn, not just dó wọn, wọ́n lè grape wọn, wọ́n lè grape wọn ìtẹ́bá tipátipá. Ṣé tipátipá nìyẹn? Yes, that's what I'm trying to say. So wọ́n lè fi tipátipá bá wọn sùn. So now, bọ̀bọ́ yìí nísìn, wọ́n ti ban ẹ̀ from touring UK, kò lè wọ UK mọ́. Mo dẹ̀ ń sọ fún yín, kì í dẹ́ ṣe pé bóyá ó sọ anything extreme o. Inú Quran yìí gangan gangan láti máa rí information yìí, chapter 4 verse 24. Now, ẹ̀yin Muslim tẹ́ ń gbọ́ wa, ẹ wá sọ fún wa, kí ni spirituality Islam? Everything Islam, kẹ́ ẹ máa bọ́mọdé sùn, kẹ́ ẹ máa bá àwọn ẹrú sùn, kí ni spirituality ẹ̀? Ànábì yín tó gbé 11, 11 àbí 13, mi ìmọ̀ bọ́ yín sọ Yorùbá, 13 wives, ó tún wá ní ẹrú tó ń bá sùn. Kí ló dé? Ó dẹ̀ gbókólẹ̀ ìyàwó ọmọ ẹ Zaid, ó tún rí yẹn náà, ó tún kó Sàfíyà, ó lọ pa ọkọ ẹ̀, ó pa bàbá ẹ̀. Woman yẹn ṣe marry ni o, newly married. Ó lọ pa gbogbo wọn, ó tún mú, ó tún dó on the way. Onídòkúdò, olóko olóko kékeré, onídòkúdò. So kí ni spirituality tẹ́ fẹ́ ká lẹ́nu? Ṣé ẹ̀yin ẹ̀ máa accept gbogbo nonsense yìí fún family member yín? Ṣé máa accept ẹ̀ fún ìyá yín kọ́ máa dó ìyá yín? Kò ní dá fáànà bí kò dẹ̀ ní dá fálà. Ẹ máa bọ̀ sókè, ẹ wá sọ spirituality, nǹkan tó wà great about kéèyàn máa gbé àwọn obìnrin, kẹ́ máa fi tipátipá bá wọn sùn. Tẹ́mi bá ń ṣe live tèmi, mo máa bí wọ́n, máa ní pé ó yá, wọ́n máa sọ fún mi pé, "Ah no, o ò lè bá wọn sùn o, wọ́n need láti consent o, wọ́n need láti agree o." Irọ́ ni. Ẹni tẹ́ ti mú lẹ́rú, ṣé mo kàn tó ń jẹ́ ẹrú, property another person. Ah ah, ẹ wá máa sọ sókè, "Muhammad taught us how to knack. Muhammad taught us how to wash our nyash."
Muhammed tó ní kẹ́ máa fòkúta mẹ́ta wipe ìdí yín, ẹ wá ń sọ fún wa nípa hygiene. Ta ló kọ́ àwọn òyìnbó bó ṣe ń wẹ̀? Àwa dúdú ni. That's a fact. Ẹ wá sọ ẹ before Islam, we didn't know how to do inheritance. Before Islam, àwọn bó ṣe ń ṣe ogún. Before Islam, ẹ gbẹ́nu yín dákẹ́. Wọ́n ti brainwash gbogbo yín pátápátá. Ẹ máa bọ̀ sókè, ẹ wá sọ spirituality tó wà nínú kéèyàn máa fi tipátipá dó obìnrin. Ẹ ṣe. Olóko olóko lọ bí ejò nkwa sí asẹ́m. Honestly, bí mo ṣe ń ṣe program yìí lọ, inú kan máa ń bí mi sí gbogbo ẹ̀sìn yìí ni. Inú máa ń bí mi ni. Àmọ́ bá ṣe accept ẹ̀ tipátipá lọ́ fi gbọ́dọ̀ tó gbé gbogbo ẹ̀ wá fún wa.
Àbọrú.
You people, wake up. Ẹ sọ pé your Saudi Arabia is holy land. Téèyàn bá wà Nàìjíríà, ẹ mú tomato seed sílẹ̀ lẹ̀, ẹ rí ó máa bẹ̀rẹ̀ sí í germinate. Look, mo rántí ìgbà yẹn tí mo ṣì wà Nàìjíríà when I was a child. À lọ sẹ́ńkùlé wa, à lọ gé mango, à lọ gé pineapple, everything fresh. Now poison là ń jẹ. Gbogbo àwọn fruit tó ń fi science grow, lab growth fruit, nǹkan tá à ń jẹ nìyẹn tá à ń kó sí system wa. Ẹ wá sọ fún wa Saudi Arabia is our holy land. Saudi Arabia yìí tó ń ta àwọn ẹrú, wọ́n máa gbé picture yẹn wá, wọ́n ń ta àwọn ẹrú. Saudi Arabia is the last country to ban slavery, very last one. Even àwọn UN wọ́n ní láti intervene ni, wọ́n ò fẹ́ ṣe. Wọ́n tẹ àwọn ancestors yín lẹ́gbẹ̀ẹ́ Kaaba. Ẹ wá sọ pé Islam brought you this. Kò ní dá fàlà, kò ní dá fànàbí, kò dẹ̀ ní dá fún Quran olórí burúkú yín. Thank you.
Àbọrú àbọyè gbogbo lè o. Ah, thank you, sister mi Yaris.
Yín sir.
Thank you. Something similar like this also happened in Italy. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà láti deport àlàyé yẹn, ìgbà tó rí pé àwọn statement tó fẹ́ máa mú jáde náà pé àwọn eléyìí ó lè corrupt àwọn èèyàn wọn, láyé dá ìyá láyé bọ̀bọ̀ ẹ̀ dá padà sílùú ẹ̀ ni tó báńdì ẹ̀. Ó ń happen káàkiri. Ṣe rí olórí burúkú kan ló kọ Islam nísàlẹ̀, obìnrin bìnrin ni o, "I love Islam." Àwọn olórí burúkú táwọn máa bèèrè lọ́wọ́ ẹ̀ sì báyìí náà, kò gbọ́ ọkọ̀ yé náà ni. Àwọn people yẹn ò ronú. I swear to Almighty God, I don't even know. Mi mọ̀ bóyá anus lẹ́lòmíì, bóyá ìyáláyẹ lòmíì fi ló máa fi ń ronú ni. I don't get it. Ẹ most wọn, ẹlòmíì wà ní Arab country inú wọn tó yẹ pé wọ́n fìyà jẹ olórí burúkú ìyáláyẹ still yet náà, ayé máa sọ pé òun mọ Islam ju àwọn tó yẹ pé ó lẹ̀ sí lọ. Olórí burúkú àwọn tó máa pera wọn ní àáfàá nǹkan kan yìí, àìmọye ẹlòmíì Egypt náà wà, Libya lẹlòmíì wà nù wọn tó yẹ pé wọ́n máa lọ, tó yẹ pé iṣẹ́ irú náà lọ ṣe bẹ́ẹ̀. Wọ́n á lọ bá wọn sisters wọn, á lọ bá wọn sùn níbẹ̀. Àdé ìdọ̀fìdó máa bá wá á náà wá láti ẹ̀ ó lọ kàwé ní Saudi, ẹ̀ ó lọ kàwé nígbà kan, ó lọ ṣe kí wọ́n gbọ́n ní ráǹkì rárá. Ẹlòmíì ó lọ bọ́ ọkọ̀ tó wá láti Libya tó yẹ pé òun náà sọ pé Libya ló wà. Bọ̀bọ̀ yẹn bó wá bèèrè lọ́wọ́ ẹ pé ẹjọ́ ṣé ẹ máa ń claim ọmọ yẹ́sì ní Libya tẹ́lẹ̀ wà? Àwọn people yìí, I don't get it. Àwọn tó yẹ pé tẹ bá wọnú supermarket, tó yẹ pé tí Arab people, àmì Libya mà tó bá wọnú supermarket, bóyá ó jẹ́ obìnrin ni, wọ́n máa ń cover imú fún wọn ni. Orú ẹ̀sìn wo wá nìyẹn lẹ́yìn máa tó wá sọ pé ẹ wá adopt, ẹ pé ẹ wá sọ pé I love Islam? Ṣáà people ò ronú ni? And ṣe rí ibi tá a dẹ̀ ń bọ̀rọ̀ wa lọ lọ́rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ṣe bá rí ọ̀rọ̀ Nàìjíríà, bá rí bí Nàìjíríà ṣe rí, ẹ máa rí pé èdè ẹ̀yà tó ń sọ Yorùbá olópọ̀ ju ẹ̀yà Yorùbá tó ń sọ èdè lédè lọ, because a ti kọ́ orúkọ pọ̀ mọ́ sápà. Ṣe ibi tá à ń bọ̀rọ̀ yìí lọ yìí, àì máa lọ máa trace gbogbo àìmọye àwọn tó yẹ pé wọ́n máa ń dìfẹ́ tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀ bá ilẹ̀ Yorùbá yìí, àwọn máa lọ máa trace wọn láti primary school wọn ni o, láti secondary school wọn ni o. At least àwọn náà ní set àwọn ìdẹ́pọ̀ lọ sí school, tọ́jọ́ lọ sí school, tó yẹ pé ọmọ history wọn, tó mọ background wọn dáadáa. Ẹlòmíì tó máa ń wá síbà tó máa sọ pé Yorùbá lòun, àìmọye wọn lọ. Ẹlòmíì tó yẹ pé wọn kì í ṣe ọmọ Yorùbá tó ń pọ̀ dáadáa, tó yẹ pé ó kàn wọ́n máa ń defend gbogbo kíní yìí ọlá pé bóyá àti ìbádé gbogbo level yẹn ni a máa bàdé gbogbo level yẹn pé kó wá present gbogbo certificate yẹn, ká mọ̀ bóyá ọmọ Yorùbá ni ẹ pọ́nbélé, ká mọ̀ bóyá ọmọ ilẹ̀ Fúlàní ni ẹ. Ẹ lè á máa balẹ̀ Yorùbá jẹ́. So ti eyín báyìí, ojú àwọn ọmọ Yorùbá jẹ́ ti là kọjá gbogbo level yìí lọ. Àìdí o lọ sí máàjò, o lọ sí àmì, o lọ ṣe Islam, o sì ṣe Islam, ayé la kọ́kọ́ máa ṣe ká tó ṣe ọ̀run. Ẹ kọ́kọ́ sọ ọ̀rọ̀ pé ayé náà kan, àlùjọ náà kan. Nígbà tí mo wà lọ́run jẹ́jẹ́, tí mo ṣayé mi lọ́run jẹ́jẹ́, tọ́lọ́run dá mi sí láyé pé kí n wá ṣayé tí láàrin ọmọ ọdún 2 3, ẹ wá ní pé kí n tó máa lé ọ̀run tí mo ti ń bọ̀, ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ọmọ Yorùbá mi máa bí ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ 2, 3 years, ẹ máa ti gbé jàlábí, ẹ jẹ̀lìbá bẹ́ẹ̀ ti máa gbé sí lórí. Àwọn orí àwọn people ti burú, orí wọn ti gbá, wọn ò ní ọpọlọ kọ̀ọ̀kan. Ọpọlọ kan pọ̀ sí lọ́rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá mi ìgbọ́dọ̀ pọ́ńtì ní láti kọ́ ọpọlọ sí orí wọn ni.
Bàbá bàbá yín ò lè- kò borí, ìyálàyà bàbá yín ò borí kó tó di pé ó jáde kúlọ̀ ayé. Ẹ̀yin máa sọ pé ẹgbẹ́ ẹ̀sìn orí burúkú kan, ẹ máa gbé orí burúkú, ẹ máa gbé iná ọ̀rọ̀ àlò àbáyé gbogbo ẹ̀ bàjẹ́ ẹ̀ ní ọpọlọ rárá ni. Kí lẹ fi ń ronú ná? Wọ́n dẹ̀ ń já yín bàbá síbẹ̀ náà, ẹ sọ pé ẹ̀yìn lọ́pọlọ. Ẹlòmíì wọn ò ní ọpọlọ, gbogbo rí dáadáa, gbogbo dáadáa, gbogbo rédèrè, gbogbo kan ṣe káàkiri. Ayé wọn náà ò ní túmọ̀, ayé wọn ò ní àlùbáríkà kankan náà. Ọ̀run orí burúkú náà lé káàkiri, ọ̀run tẹ̀ tí ì dé, tí ìyá bàbá bàbá ìyá aláya yín ò tí ì dé rí. Ẹ máa sọ ẹ ń ṣe láyé ẹ pé àbá ẹ wò ẹ ṣáà máa bẹ́tò lọ, because ṣẹ́rí olùkàkọ́ àwọn handle issue the different model. Like gbogbo yín, ms olówó Èkó, I really love your program because mo ẹ fọmọ ya ẹ fi ẹ ìjọmọ ènìyàn ẹ fi ṣe gan, because àwa ara wa yìí, àwa táwa sàlẹ̀ àrọ̀ wò tẹ̀lé gba gbogbo bó ti máa ń sọ̀rọ̀ yẹn. Ó máa ń wà wípé ká tẹ̀ kọ́kọ́ customer lóbi ká gbé gbàjú fún wọn ni. Wọn ò ní ọpọlọ kankan, ọpọlọ kọ́bọ̀ sí láwọn àwọn bíbí lórí wọn. Nígbà pẹ́ lómìnú wọn náà, ọmọléke bíi 50, 100 ló nílé ẹ wá ní pé kó wá já, kò ní gba gbogbo tẹ́ ẹ sọ. Ilé kéwú tó ẹbí ọmọ tó ní ilé kéwú tó pọ̀ níbi tó ti léèyàn bíi 50, 100, jẹ́ pé wọ́n wẹ́ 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 díẹ̀ díẹ̀ òun kìkà bọ̀ àwọn ẹlòmíì ní nídìí inú wọn. Ẹ wá ní pé kó fi gbogbo life ẹ sílẹ̀ tó ti respect ẹ̀. Aṣọ tẹ́lòmíì gan wọ̀ nù wọn, ọmọléke ló bá ń fọ̀. Ìyàwó ìyá àfà gan, ọmọléke ló bá ń kiri aṣọ, ló bá ń fọ aṣọ, ló bá ń ṣe gbogbo ẹ̀. Ẹ wá ní pé kó wá kúrò nínú gbogbo kinní yẹn. Wọ́n fi gbogbo àwọn èèyàn ṣẹrú ni. Ojú dẹ̀ ti là kọjá gbogbo level yẹn, so ti eyín báyẹn. So thank you, ẹ ṣé gan.
Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Mo rò pé gbogbo wa láti ṣe àgbéyẹ̀wò ìtagbé wá lọ́jọ́ títí òní. Pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ sí fi ṣe èyí tí mo fi síwájú, nǹkan tí mo kọ́kọ́ sọ síwájú, gbogbo nǹkan tí mo sọ síwájú ohun gbogbo ká tó bẹ̀rẹ̀, báwo lẹ ṣe rí sí? Ojú wo lẹ fi wò ó? Èmi ní ìgbàgbọ́ yẹn ní sẹ́ẹ̀, tó bá jẹ́ wípé àwọn ìran wa, àwọn ancestors wa ní 200 years ago, 300 years ago, tí àwọn náà bá ní irú àwọn nǹkan táwa náà ní lọ́jọ́ títí òní, ta lè fi máa gbá research, ta lè fi máa wo báwo tiẹ̀ lójú ọjọ́ ṣe rí láì má dìde lórí bẹ́ẹ̀dì ẹ̀, láì má bọ́ síta, bóyá àwọn bàbá yẹn máa wò pé à ojú ọjọ́ yẹn, bóyá òjò yẹn máa fẹ́ sí left tàbí ó máa fẹ́ sọ́wọ́ òsì, láì má ṣèyẹn rárá, kó kàn jókòó, kó kàn béèrè lọ́wọ́ Google yìí pé ṣójò máa rọ̀ tàbí kò ní rọ̀, tó máa.